Kòkó bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Kí ni mo wá bá lẹ́nu ẹ tó ń sọ yìí?
Ó better kí n lọ para mi.
Àwọn oògùn yẹn náà máa restructure body system.
Tí wọ́n bá ń ṣe kọ́lé láti nìkan tí wọ́n tẹ̀lé mi lọ ṣáwọn ò kì í ṣe yòó. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé.
Ó mú orin arò, ó mú bẹnu, ó wá fi orin arò, ó fi pàdé ọmọ tuntun tèmi lọ. Sọ wọ wèrè aláwìtá aláìwí tó ní ẹ ó dé bólúgbọ́n o, ó mú mọ́ra ni o, ó dé bárẹ̀sà o, ó mú mọ́ra. Kí ló kèmí àti Olúgbọ́n? Ṣé màá ta rẹ̀ sà àjọjẹ́ mọ̀lẹ́bí ni?
Pé ká dá ọgbọ́n kan fún mi kí sọ fún bẹ́ẹ̀ you be traveling for some days. Kẹ́lẹ́ padà wálé. And why do I need to do that? You just have to do that.
Bọ́lá, kí ni relationship, kí ni plan wa àti ṣìkò?
Omi chairman.
Yes now.
Actually, àwọn kú àti náà ní torí ó ti sọ fún mi pé kí n má lóyún fún un láti bẹ̀rẹ̀ relationship wa.
Ẹ́ gbọ́ gbàgbé.
Èmi náà kò bó ṣe ń lajú tó pariwo. Kó má lòun kẹ̀. Níbo náà ti ń ṣe
Láti ẹ̀ sọ̀rọ̀ more than 10 years, full 10 years. Bọ́lá ló fi ń bá náà rìn, ó ní kó má lóyún. Ṣé bóbìnrin ni ẹ́? Ìwọ ọmọ kó tó yẹ kí wọ́n dá tó ń bá débẹ̀ oníbẹ̀ yẹn, kò sí nǹkan tó máa ṣe sí i. Ṣé
Orí kó chill lóòótọ́. Àmọ́ wọ̀n rí.
O ṣe ọmọ tó ronú.
Ẹ ṣo fẹ́ mọ̀? Wo ṣó rí ọtí ìwò fẹ́ sọ fún mi. Ṣé wọn ò fojú bọ̀rọ̀ ṣe sọmọ lọ́wọ́ ìgbìmọ̀? Ó ní kó má lóyún. Ìwọ náà dẹ̀ fẹ́ dúró, kó o dẹ̀ fẹ́ lóyún, ẹ̀ dẹ̀ collaborate ara yín. Kó má dẹ̀ lóyún àbí? Ibo náà ti ń ṣerú ẹ̀? Jọ sọ fún mi. Ẹ̀ àtẹ̀sílẹ̀yìn tí station favour sí àmà sọ. Jọ ibo ló fẹ́ gbé dé ń sìn? Ṣé o rí advice mi fún ẹ? Advice èmi Chioma fún ẹ. Lọ ní oyún. Yes! Lọ ní oyún. Ṣé o tó bá lóyún fún? Wọn ò bí ọ. Ọ̀gá mi. Wọn ò bí pọ̀ nípa bàbá ọ̀gá mi rè. A gba oyún yẹn lọ́wọ́ ẹ̀ ṣáà ni.
Ó máa ti sọ fún mi, ìbẹ̀rẹ̀ tá a ti bẹ̀rẹ̀ jọ́nì ló ti ní tí n bá lóyún pẹ́rẹ́ ó tán.
Ọ̀la ọ̀la sọ́jí ayé ẹ̀, sọ́jí ara ẹ̀. Kí ló tó ṣe ń dọ̀la rẹ̀? Ó fi ẹ́ wọ́n fún inú ẹ̀ dẹ̀ lò more than 10 years. Ìwọ ò tiẹ̀ ṣe ní sẹ́kọ̀ọ́ tiẹ̀ lọ mi ìmọ̀ náà wọ́n máa ṣe bí aláàrúsọ náírà. Kò sí nǹkan tó, in fact, ó tiẹ̀ mọ̀ bóyá gan bóyá fífọ̀ ló máa jẹ́ kó wá lọ bí ọmọkùnrin ẹni tí ò bí ọkùnrin. Ó máa sáré wọn ní ọkùnrin wa ní Nàìjíríà àbáyọ ọmọkùnrin.
Yes, ọ̀rẹ́ mi sọ jí ayé.
Ọlá tó bá kọjú sí ẹkú ta, tó bá kẹ̀yìn sí ẹ báyìí kọjá, tó bá kọjú tún èrò ara ẹ̀ because ọjọ́ ń lọ lórí ẹ̀ o, 41 years. Àwọn òṣèlú kékeré.
Ẹ jẹ́ ìdúró rẹ̀. Jára ẹ ọ̀rẹ́ ẹ̀. Ṣé gbogbo nǹkan tá à ń sọ yìí? Jọ ṣò lè wá pé ọmọ mi ń sìn pé òun lọmọ ẹ̀.
Tèmi kọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó máa ń rò tẹ́lẹ̀ tí ó máa ń advice mi always pé ọkùnrin tó ń ṣe gbogbo bó ṣe ń tọ́jú mi, bó ṣe ń ṣe everything pẹ̀lú nǹkan tó sọ pé kí n má lóyún fún un, ó ní kí n má try ẹ̀.
Wo gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Nǹkan títí tí náà sọ fún wa láti ilẹ̀ nìyẹn.
Chioma.
Ojú kòkòrò ojú ẹ̀ yìí ó ti pọ̀ jù. Ṣé ojú kòkòrò tó ti sọ fún wa, tó ń sọ fún wa, tó ti sọ fún wa, ó ní lọ graduate fún ẹ láti lọ. Bí àwọn bàbá olówó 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 ló fẹ́ bàbá tẹ̀lé kiri. Ṣé orí ń sìn? Tó o bá ti lè fi ọ̀gá aláàjì ló máa fẹ́ gbẹ̀yìn.
Ọ̀rẹ́ mi, tó bá kọjú sí ìkọ̀tà Adékùnrin sọ fún mi, tún èrò ara ẹ̀ kò tún wà kó lè sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dúró ná títí tó sọ pé òun máa bá wa ń bí báyìí. Bóyá kò pè.
Ń ṣe tó máa ń ṣe báyìí? Ká tó kúrò ló sọ pé ó máa bá wa ń bíbá, ibo ló wà ń sìn?
Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ bá mi sọ fún Bọ́sẹ̀ pé kó má bínú. Bá a ṣe fẹ́ close báyìí, bẹ́ẹ̀ ni emergency wọlé. Mi ì dẹ̀ lè fọ̀gá mi nìkan lẹ̀. Ó yẹ kó yé yín náà. Mo gbúdọ̀ dúró tì wọ́n. Ẹ bá mi sọ fún pé kó má bínú.
Anyway, ọ̀rọ̀ iṣẹ́ yín bó ṣe máa ń rí nìyẹn. Ọ̀rẹ́ wa ló ń sọ̀rọ̀ kan bí báyìí sí, wọ́n dẹ̀ ní wọ́n ti sọ pé ìwọ ló advise àwọn pé nǹkan tí ọ̀gá mi fẹ́ o, òun ni kí ọ̀rẹ́ mi ṣe fún o, pé kò gbúdọ̀ lóyún fún un.
Ẹ́ rárá o, rárá, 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 mi ò fọwọ́ sírú ẹ̀, mi ò gbà. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Tá a bá ti ṣe tán sí, èmi náà ń bọ̀.
Alẹ́ yìí méjèèjì ń ṣe yín ibi tẹ́ bá máa bára yín dé. Èmi máa ti ń wò ń tèmi, bọ̀ àwa ti bá sòótọ́ ọ̀rọ̀, tó bá wù kó gbọ́, tó bá wù kó bá gbọ́. Ìwọ ni kó lọ rí, èmi ò mọ̀ ń pa ẹ̀yìn.
Irọ́, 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 ẹ má ṣe bẹ́ẹ̀ rárá. Irọ́, irọ́, wo ọ̀gá mi ti ń pè mí, jẹ́ ń sáré máa lọ.
All right. All right. Máa jíṣẹ́, àwọn méjèèjì náà wà ní ọgbẹ́ nílẹ̀. All right. Ọ̀rẹ́ wa láwọn ní emergency pé wọn ò lè fi patient wọn lẹ̀. So, mo dẹ̀ ti sọ fún ibi tẹ́yìn méjèèjì bá bọ́ra ara yín dé. Bára yín lọ. Bọ́lá wẹ́.
Yes, dear.
Ọ̀rẹ́ mi tí mò ń sọ fún ẹ nípa ẹ̀yìn. Ọkọ ẹ̀ ní bastard lómi.
Wow.
Ó dẹ̀ ń tọ́jú ẹ̀ gan-an. Serious one.
So?
I'm very very sure.
Wow.
Ó máa tọ́jú ẹ̀. Inú tiẹ̀ máa dùn. Ẹni tí mo tún sọ fún ẹ nípa ẹ̀, ìṣìn ilé wọn ṣe jẹ́ ìṣìn.
Machinery.
Ó lélẹ̀.
That is to say, 33 bẹ́ẹ̀ ni.
Ó máa ti gbádùn ẹ̀.
Yes, ma'am. Kò ní sẹ́wọ̀n. Níwọ̀n ìgbà tí ó bá ti jẹ́ pé you are the one directing her to me, mo mọ̀ pé o ò ní rí kòtò ń bẹ̀, kò ní kí n kó sí.
Kò possible.
And apart from that, tó bá ti wá látọkàn ẹ̀, kò sí ewu.
Why not?
Èmi gan-an gbogbo ara kìkì ìjà tó lè mọ̀ pé níbẹ̀ mo wà lákọ̀ bí ìbọn. Ó ṣe ó ṣe gan. That was why I like you.
Ó yá.
Yeah, kò ní séwu.
Bọ̀ ó ṣe kankan tó dùn mí. Wáyé tó yẹ pé nǹkan tí mò ń mú ni ọdún mi.
Ẹ̀jẹ̀ ti dàpọ̀, kí ló wá
Irú ọwọ́ wa ni ìsìn, irú ọwọ́ wo ni?
Ìwọ gan ló yẹ kí n sọ Oh.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Báwo ni?
Mo wà, ọ̀rẹ́.
Ṣó wà?
Mo wà.
Àwọn mi kọ́. Báwo ni?
Nice one.
Hello, baby.
Hi.
How are you?
Yeah.
Ọ̀rẹ́ mi. Orí kí ni?
Ọmọ tó
Ọmọ gbà síbẹ̀, ọmọ choice ni.
Ọmọ pé mi ò lè fún ẹ lófo.
Jẹ́ kí lẹ tẹ̀?
Gbàgbé ni ọ̀rẹ́ àti secondary school.
Ah, tipẹ́tipẹ́ ìlú ń tè.
Mọ choice ẹ.
How are you?
I'm cool. How are you today?
Irú ẹgbẹ́ àwọn.
I'm Samuel.
Mo ṣe dùn náà ló ṣe rí.
Bó ṣe rí náà.
Ah, ọ̀rẹ́ mi gbà síbẹ̀.
Kí tó lè introduce ẹ̀ jẹ́ o mọ̀ pé ẹrù gidi ni.
Wọn kì í ná ẹ̀bà Ìgbò. 250 ní plate.
Irọ́ ni o.
Tí ò bá jẹ́ first plate, ó máa jẹ́ half.
Kúnlẹ̀ o ti ń jẹ́ kó rẹ ní mọ̀ yìí pé ọkùnrin tó le, ọkùnrin tó yí, o ti ń jẹ́ kó mọ̀ pé ó ṣán.
Nǹkan tèmi gan rí gan.
Ọ̀rẹ́ mi, obì ẹ̀ máa gbó lọ́tẹ̀. Obì ẹ̀ máa gbó lọ́tẹ̀.
Gan ti mọ̀ ọ̀rẹ́.
Let me say something to your head. Hmm?
I don't mind.
Yeah, come.
Ẹ ti àgbẹ̀ lójú mi náà nìyẹn. Kí ló dé? Kí ló dé?
Ọ̀rẹ́ mi, má lọ jẹ ọmọ mi tó jókòó sí yẹn o.
Mi ò tiẹ̀ lè jẹ́.
Má lọ jẹ ọmọ mi tó jókòó sí yẹn o.
Ó tó kí n yọ glass mi. High to high. Nice one.
Let me tell you one thing.
Yeah.
Right now, tell we must change.
Yeah.
Ẹ jọ, ẹ fún abẹ́lì sí mẹ́ẹ̀ náà, báwo lẹ ń ṣe báyìí?
Bọ́láńlé. Sórí, jẹ́ n bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Sórí gbogbo nǹkan táwọn ọ̀rẹ́ ẹ̀ ń sọ yẹn, má dá wọn lóhùn o. Má dá wọn lóhùn o. Mo ń sọ tèmi fún ẹ o. Ń sìn ọkùnrin tó lóun ò fòyún, tí wọ́n wá lọ fẹ́ lọ olóyún fún, kí ló rò pé ó máa ṣe? Ṣé o bá gbà lọ́wọ́ ẹ? Ah, má má dá wọn lóhùn, má má jọ ń tiẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe.
Ta ló sọ fún ẹ pé mi fẹ́ ṣe? Ṣé o rí gbogbo ibi tí ayé tó bá kọjú sí, ẹ̀yìn ni wọ́n máa ń kọ sí ti. Àwọn yẹn wọ́n fẹ́ re fún mi nínà. Ṣé wo consider age mi? Abeg, má ṣe anything rẹ kò ní ti ẹ̀yìn ẹ̀ wá.
Kọ̀ǹfọ́, kọ̀ǹfọ́. Sórí, máa mo fẹ́ kó máa yí ẹni kìíní kan. Sórí bí àwọn yẹn wọ́n ṣe jẹ́ sí ẹ, tèmi yàtọ̀ o. Èmi á bá ẹ sòótọ́ ọ̀rọ̀ tó dáa, tó bá wù ẹ́ kó o gbọ́. Sórí àwọn tó ń sọ pé máa jó lọ́mọ wẹ̀ yẹn, nígbà tó bá yá, wọ́n á pẹ̀yìn dà sí ẹ. Àwọn tó ń sọ pé Adégúnsìn, tó bá máa yá, wọ́n máa ládé ògún mọ́. Ògbóni tó ń kọ fúnru yín tó bá yá ni. A ní ti ẹnìkan ní ó dà o. Ti ẹnìkan ní ó dà o. Nígbà tí ọ̀rọ̀ bá yẹ̀ níbi àfọ̀rọ̀ sí. Kọ̀ǹfọ́ ti ẹnìkan ní ó dà o.
Well, ọ̀rẹ́ ò lè jẹ mí lójú. You have always been a great composer. O tún ti yá fi orúkọ mi, o ti fi sínú orin sìn. Má worry, o ṣé. Nǹkan tó fẹ́ sọ fún mi, òun ló ti sọ yẹn. Má ṣe bí èmi ni mo nínú, èmi ni mo mọ ibi tí bàtà tó ti ń ta mí lẹ́sẹ̀. Èmi mo mọ ọjọ́ orí mi. Ìwọ gan tó wà ní medical line. How many years ló máa ń wà fún obìnrin tóbìnrin fi lè bímọ?
Mo understand ẹ. Ṣùgbọ́n èèyàn ò máa gbọ́dọ̀ fìkánjú lá ọbẹ̀ gbóná. Tó bá fi lá, ó máa máa jó ẹ lẹ́nu. Tọ́bẹ̀ bá tutù tó ò ní lè jẹ́ ẹ̀. Bọ́láńlé, mo máa ń sọ tèmi fún ẹ.
Títí, please, let's put a stop to this. Nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. After all, ìwọ kọ́ ló ní oyún ikùn tí mo fẹ́ fi gbé oyún. Ìwọ kọ́ ni wàá dẹ̀ bá mi tọ́jú. Tó bá ti mọ̀ pé you can't give me good advice, please hold yours. Please. Yes.
Ó ti di bẹ́ẹ̀. Ah, ok. Kò sí wàhálà. Mo ti gbọ́rọ̀ ẹ.
Ṣé o ní mú nǹkan tí wàá mú?
Ẹ ṣé, a máa mú.
Hello, bọ̀dá mi. Ẹ ra sà, ẹ ra sà. Ẹ mú kàn ní kí n tiẹ̀ rán yín létí nípa ti ìnáwó tàwọn àna mi. Ẹ on the 20 next month náà ni. Ok, ẹ gbàgbé. Ok, ẹ ṣé, ẹ ṣé. Má worry, mo máa tẹ yín pa. In fact, nǹkan tẹ̀ mọ̀ nílé. Tó bá ti di ọjọ́ yẹn, ó ní lady kan ládùúgbò, mò ń tájẹ̀ tẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n sì mo yọ̀ǹda ẹ̀ fún yín. Ẹ màá fi ṣe yín lálejò. Rárá, ẹ tẹ bá ti dé, ẹ̀yẹn ṣáà pè mí. Ẹ màá mọ̀ bí màá ṣe gbé jáde fún yín. Kò lè sí issue. Ẹ torí ìyá yìí, ẹ èmi náà ti mọ̀, mo ti mọ̀, kò lè sí wàhálà. Ẹ̀gbọ́n o, kò sí problem. Ẹ ok, ẹ ṣé gan. Wọ́n máa expect yín. Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn, ó dàbọ̀.
Nurse Títí, gẹ́gẹ́ bí test ta carry out nípa sperm count test ta ṣe fún ọkọ yìí, ó low jù.
Dókítà, ẹ wo, ọkùnrin máa para ẹ̀ sí lọ́rùn. Ṣé mo ní láti sọ fún ọ̀gá tí mo bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ pé kó bá mi parọ́ fún pé àtúnṣe wà? Because ó máa para ẹ̀. And marriage is for better for worse. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Kò sí.
So, Nurse Títí, ẹ̀yin dẹ̀ lẹ mọ̀ yẹn o. Ṣé ó ti yé yín?
Èmi medical line yẹn, àmọ́ tọ́lọ́run lè ṣe.
Anyway.
Ẹ ṣé, dókítà.
You're looking bad. Kò ó máa ṣe ń sìn. A ní láti máa sọ̀rọ̀ ju bíbá yìí. Ìwé kò mọ̀ pé
Ó ti bẹ̀ tó yọ ni.
Ọmọ ṣe bíbá yìí.
Ò lẹ́mi o.
Ìwọ ló sọ
Tí bá mú ẹ, tí bá gbá ẹ mú.
Ẹnu mi Ìwọ ló máa sọ
Bí ti jàkàrà. Ajẹjẹjẹjẹjẹjẹjẹ. Ok. Ó bẹ̀ tó yẹ. Take it easy. Take it easy. Take your time. Baba you will say I already travel now.
Bí bàbá tí bá wà ní gan sí, ẹ̀yà fòkìlì tó dá. Tó bá wà ní abẹ́rẹ́ mi gan lọ kọ́nù kò tó ti Ọmọ wo.
Irọ́ ni o. Big strong
Yébà. Yébà.
Oh, no, no, no. Take it easy. Ọmọ tó ṣẹlẹ̀ má jẹ́ ká ṣe anything yìí. Let's take it slow and steady.
Jẹ́ ká gbé. Yébà. Yeah, come on.
Yà lọ sí bẹ̀rẹ̀.
Yeah, sorry.
Oya.
Lele.
Ẹlẹ́yìn ni o.
Yeah.
Kwaṣọ ẹ, kwaṣọ ẹ, kwaṣọ ẹ, come on.
Ó ti wà lára mi.
What? So it's true after all. Nínú ilé tèmi. Woman, where is your sense of morality? Ìwọ gbé ọkùnrin wá sínú ilé mi.
Tìmílẹ́yìn.
Wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀.
Let me explain.
Àpò ayé tí wọ́n tiẹ̀ ti bàjẹ́ náà.
Let me explain. Let me explain. Plumber ó ní ẹ àbí?
Plumber, electrician.
Electrician, no, engineer.
Okay.
Wọ́n sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀.
Ọmọ ohun tó ṣẹlẹ̀ ni pé.
Fine. O ti kú tiẹ̀ o, wọ́n tiẹ̀ ti kú, gbàgbé ẹ̀. Ìwọ. Ayé wọ́n ti bà.
Lẹ́yìn
Mo fẹ́ sálọ.
Mo kú o. Mo dáhùn, kí ni màá mú? Kí ni kí n gbé owó? Mo tó kọjá lè dání mọ́.
Olè, olè, olè! Ìwọ ọwọ́ bá olè. Olè escape ẹ̀.
Mo kú o. Tèmi bá mi. Mo dáhùn. Mo dáhùn. Mo kú o. Dáhùn, kí ni màá mú? Kí ni kí n gbé owó?
Yorùbá lè ti sọ bẹ́ẹ̀ o. Tá a bá ti pẹ́ lórí ewé jù, èṣìkéṣe ló máa fọwọ́ kàn yín.
Rí dájú pé o lò déédéé o.
Bọ́mọ èèyàn dúdú lèmi náà máa lò ó.
Àjọ rẹ́rìn ayọ̀.
Ó ti ń rẹ̀ mí, ara mi máa ń gbóná, mo máa ń ṣe bí ní kí n máa ń ṣe bí kí n bì. Lọ́rọ̀ mo ṣáà sick ṣá.
Ṣé àwọn kì í ṣe tó dùn?
Abájọ ìgbà tí mo ti ń gbọ́ bùrọ̀dá bùrọ̀dá o bùrọ̀dá, mo ti rò pé ìgbà náà ti fura ó ga o.
Guess what? Ọwọ́ ti bá.
Shadow of the past, shadow of the past, shadow of the past. Oh, shadow of the past, shadow of the past, shadow of the past. A shadow of the past is waiting for us. Shadow of the past, shadow of the past,